Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé. Tó ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀. Kájọ kan lágbá mi ètò tòní nítorí pé ń tá a mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n. Kódà ó gbẹ̀ngbẹ́, ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Àwọn ọlọ́pàá mẹ́ta ni wọ́n lu Sulaimon pa. Ó sì ń béèrè lọ́wọ́ pé kí lòun ṣe, kí ló dé, kí lẹ̀ wọ́n àwùn fún, kí lẹ̀ fẹ́, kí ló dé, kí lòun ṣe fún yín. Ọmọ ẹyọ kan ṣoṣo tọ́lọ́ yọ̀ǹda fún mi tí mo bí náà nù.
Ẹ wò ó, ẹ wò ó, tí bàbá bá ní ìjà báyọ̀ ṣe nǹkan fa.
Èmi ni Fausat Ayẹyẹmí Karim. Èmi ni ọmọ, èmi nìyá ọmọ tí wọ́n pa. Ọmọbìnrin kan ló pè jáde láti inú ilé rẹ̀. Ọmọ pọ́nmọ school ni, Kwara Poly ló ti ṣe tán. Ó tiẹ̀ ti ṣe tán ní Kwara Poly, ó lọ serve lóko. Wọ́n wá pè jáde láti ilé rẹ̀ ní Táǹkẹ̀. Ó wá sí roundabout, ibi Táǹkẹ̀ roundabout yẹn ní tipa. Ibẹ̀ ló ti wá pàdé ọmọbìnrin yẹn. Kò rọ́ ọmọ yẹn náà ṣá. Ọmọ yẹn sáà ń béèrè pé, ó ń béèrè lọ́wọ́ ọmọbìnrin yẹn pé bo ló wà. Ọmọ yẹn tí wọ́n bí pé irú aṣọ colour wo ló wọ̀, ó júwèé fún ọmọbìnrin pé colour aṣọ tó ń wọ̀ rẹ̀. Kò tí ì jẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀ tán báwọn ọlọ́pàá yẹn ṣe gídì rẹ̀ nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní nà ní Táǹkẹ̀ roundabout yẹn ní tipa. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà. Àwọn èèyàn wá péjọ pé kí ló dé, kí ló dé, ṣe fẹ́ pa ni, ṣe fẹ́ pa ni? Wọn ò dá lóhùn, ò dá wọn lóhùn. Wọ́n ṣe fìdí ìbọn jàn lórí. Ọmọ mi ò ní asthma o, ọmọ mi ò ní asthma kankan. Orí nǹkan tán láwọn ọlọ́pàá ń gbé kiri nìyẹn tó ní asthma. Ó ní ọmọ mi ò ní asthma o, kò sì rẹ́ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó ṣe. Ọmọ mi dẹ̀ ń lọ sí service ní January next year. Mi ì fẹ́ kíyà jẹ mí gbé o, èmi ò fowó o, mi ò fẹ́ kankan. Àmọ́ àwọn ọlọ́pàá tí wọ́n na ọmọ mi, mo fẹ́ kí wọ́n kó wọn jáde báyìí kí n rí wọn. Àtẹni tí wọ́n rán wá, mo kó wọn jáde báyìí kí n rí wọn. Tó bá jẹ́ pé wọn náà bá fẹ́ gbà, ó lẹ́yìn láti kówó wọn fún wọn o, kí lè bọ́ ọmọ mi, bá ọmọ mi jáde fún un. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o, ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé, ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Mi ò lẹ́nìkan fọlọ́run ọba. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Ọmọ tí mo ti ń rè bọ̀ látọ̀dún yìí tó fi jáde, tó fi di pé ó fẹ́ bọ́ lọ sí service, táwọn ọlọ́pàá kan wá mú un. Tọmọdé ń béèrè pé kí ni mo ṣe, kí ni mo ṣe? Lóòótọ́ ọlọ́run owó wà láàrin òun àtẹ̀yìn rẹ̀. Wọ́n náà lo PalmPay yẹn ni, àwọn yẹn transfer owó sínú PalmPay yẹn ní, ṣé understand? Ó wá sọ fáwọn yẹn pé bóun náà ṣe lè máa transfer owó sínú account ti tòun. Òun dẹ̀ ti wọ̀nà pé kí wọ́n transfer owó sínú account wọn. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Mi ò fowó o, tọ́mọ wulẹ̀ fowó kankan bẹ̀ mí. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí gbé ni. Má dẹ̀ jẹ́ kí n rẹ́ nìyẹn. Mo fẹ́ rí àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yẹn gan, mo fẹ́ rí ẹni tí wọ́n rán wá, mo fẹ́ rí. Èmi ò mọ̀ bóyá ọ̀rọ̀ owó wà láàrin wọn àbọ̀rọ̀ owó sí láàrin wọn, iyì ò kàn mí. Ọmọ mi ò dẹ̀ ní asthma. Àwọn òní nínú ìran wa, kò sí anybody tó ṣe ẹni tó l'asthma nínú ìran wa. Bàbá mi ló wà nínú ilé yẹn. Kò sẹ́ni tó l'asthma nínú ìran wa o, kò sí. Yóò gbọ́dọ̀ jẹ́ níbi ọmọ ẹ̀kan ṣoṣo tí mo ní ni ó sì ti parí. Ọmọ mi lọ serve ló kù, ó sì ti kán mi lẹ́yìn ọ̀kan báyìí, ó ti gbàsọ lára mi.
Níjọ́ Tuesday, wọn àti ìyá rẹ̀ jọ sọ̀rọ̀. Wọ́n sì sọ̀rọ̀ ní tọmọ tìyá tí ò sábúrú, tí ò sí nǹkan tó ṣe é. Kọ́dà táwọn fi ń ṣe yẹ̀yẹ́ pé à wọn àti ìyá rẹ̀ náà ni ọ̀rẹ́ ìyá rẹ̀. Tóun náà rẹ́rìn pé à mọ́wàá lòun ó ṣe, òun àti ìyá òun náà ní five and six làwọn táàjọ ń sọ̀rọ̀, táàjọ ń ṣe gbogbo ẹ̀. Later ni àwọn gbọ́ ní tipa garage, ní market tipa garage ní Táǹkẹ̀, wípé àwọn lu àwọn ọlọ́pàá wá lu ọmọ kan o. Kọ́dà wọ́n fi wọ́n wá gbé kúrò ní tipa garage ni. Àwọn ọlọ́pàá mẹ́ta ni wọ́n lu Sulaimon pa. Ó sì ń béèrè lọ́wọ́ pé kí lòun ṣe, kí ló dé, kí lẹ̀ wọ́n àwùn fún, kí lẹ̀ fẹ́, kí ló dé, kí lòun ṣe fún yín. Tòun tẹ̀lé wọ́n ṣe fi ìdí ìbọn ján lérí nù nígbà tó fi jà. Recording wọn, àwọn tí wọ́n ṣe recording bẹ́ẹ̀ dáadáa tó yẹ pé àwọn ọlọ́pàá wọn ò lè cover pé àwọn ọ̀nà àbáwò ṣe kankan fún un. Kọ́dọ̀ ọmọbìnrin kan bẹ tí ń ṣe recording, wọ́n gba fóònù ọmọ rẹ̀, wọ́n sì já mọ́lẹ̀, wọ́n fojú fóònù ọmọ yẹn. Tá a bá rọmọ yẹn, a lè ní kó provide fóònù yẹn fún wa. Tí memory rẹ̀ bá ṣiṣẹ́ dáadáa, á fi fún SIM rẹ̀ síbòmí tẹ́ fi rí ni o. Wọ́n ṣe jàǹbá fún ẹ, dákun, ẹ ṣàánú wa o.
Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Sùlàmọ́ yìí, Sùlàmọ́ nìkan nìyá rẹ̀ bí. Ó sì ṣe wàhálà lè rẹ̀ wá àti bàbá rẹ̀. Ó ń ṣe wàhálà púpọ̀ lè rẹ̀ tá kí wọ́n dẹ́mi rẹ̀ légbodò. Ọlọ́pàá yìí dẹ́mi ọmọ wa légbodò. A sì nígbà ní faramọ́ wípé bí justice bẹ́ẹ̀ ṣe ṣàánú wa, tí ìdájọ́ yìí tí ó fi fẹ́ mọ ọmọ wa, tọ́wọ́ òun nìkan ni ọmọ tí ìyá rẹ̀ wò lójú ni o. Ọmọ ó ṣẹ̀ parí yunifásitì báyìí ni, ó ṣẹ̀ parí poly ni, tí náà lè serve ní January ló fẹ́ lọ fún service rẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ̀yin ìjọba o. IG, dákun ṣàánú wa o. Dákun, má jẹ́ yà yìí jẹ́ wá gbé o. Wàhálà yìí pọ̀ o. Gbogbo yín náà lábí àmọ́ o. Ọmọ wàhálà ọmọ tínú ìyá rẹ̀ ti dùn pé ọmọ wọn wọ̀ kan kí service kò rí kankan àrójútu rẹ̀ o.
Ní on the 5th of November 2024, ẹnìkan wá sí police station wa ní Ìgànmọ́, wá complain pé òun àti ẹnìkan jọ ní bóyá bí sort of financial transaction tí kìíní yẹn wá lọ déédéé láàrin ara wọn. Owó yẹn is well over a little above ₦400,000 ni wọ́n ní pé ó yẹ kó fún ẹni yẹn tí kò tí ì ráyè láti fún. Nǹkan tó wá jẹ́ kí complainant wá sí police station wá complain fún ọlọ́pàá pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, tí ọlọ́pàá náà dẹ̀ ní pé ókè, kó wá gan, kó wá kó ń gbọ́ látẹnu ẹ̀ pé báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan tí kò fi wá sí àgọ́ ọlọ́pàá. Ìgbà tí ọlọ́pàá wá invite ẹ̀ tí kò respond, àwọn ọlọ́pàá wá track ẹ̀, wọ́n dẹ̀ rí pé side Tanke ló wà, wọ́n dẹ̀ lọ síbẹ̀ lọ effect arrest. Ìgbà tí àwọn ọlọ́pàá dẹ̀ débẹ̀, ó ṣàgídí pẹ̀lú wọn pé òun ò ní tẹ̀lé wọn lọ sí àgọ́ ọlọ́pàá, and ìyẹn ló wá jẹ́ kí àwọn ọlọ́pàá wá lo force. So force yẹn tó ń fi fẹ́ fi arrest ẹ̀ ni wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní struggle because òun sọ pé òun ò ní tẹ̀lé wọn lọ. So ibi tán ti ń struggle ni ó ṣáà dákú, wọ́n dẹ̀ rush ẹ̀ lọ sí hospital. So ìgbà tí ọlọ́pàá gbé lọ sí hospital ni doctor confirm pé ó ti kú. And right immediately, àwọn officers tó wà involve, ọlọ́pàá méjì tó lọ effect arrest yẹn, àtọjọ́ yẹn ni wọ́n ti detain wọn, and ìwádìí ṣì ń lọ lórí issue yẹn. Tá a bá ti conclude ìwádìí wa ni a máa fi mọ̀ pé ok, àwọn ọlọ́pàá wa wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi. Wọ́n bá dẹ̀ jẹ̀bi, a máa charge wọn lọ sí court.